Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùkún, Ọlọ́run ò ní fi mi pa yín. Ẹ fún mi nítorí Ọlọ́run.
Kì í ṣe pé pẹ̀lú ọjọ́ wù mí láìsí àtẹ̀wé ń bọ́dà.
Wọ́n wá bó ṣe máa dá lọ náà ni.
Ó sì dá lágbára.
Ọmọ ọ̀dọ̀ tán bá wa mú wáyé.
Tẹ̀sí wá ń lò sólà ẹ̀yìn ẹ̀kan fi síbi tátẹ́gùn ó ti fẹ́ sí tó rùn bí ó sì pa yóò ṣáàjà ara rẹ̀ yóò wà fún ọba sẹ́yìn.
Káàdì dá. Ẹ̀mí ẹ̀sẹ̀ kó tó mọ̀ fún mi.
Ó yẹ kó fi kan pa yín ni.
Ìgbé ayé ni mo fẹ́ máa jẹ ìfẹ́ jẹ́ tọ̀run.
Kí ló fẹ́ sọ fún mi?
I'm short of words.
Kí ni nǹkan tó sọ sí?
Òtútù mú mi, ẹ̀rà gàbò mí.
Kí ló tí wò wá? Ṣáìdì gbé ọmọ ìwọlé fún mi.
Ọlọ́tí sọ̀rọ̀ ó gbè.
Àyà ó tẹ̀sẹ̀ gbé ìwé mi gan àdúrà yẹn kù sí.
Owó wo ló gbà? Owó wo ló gbà lọ́wọ́ ẹ̀? Owó wo? Five what?
Ṣé 5,000 wọ́n rí nídìí àrùn tó ń sọ?
Ìgbà mi a máa gba 5 2 yóò tún lé ₦200.
Ìgbà mi yóò lè ₦50.
Daddy! Daddy!